Kọ́lọ́ má fi ẹ̀sìn bú wa, kó má fi ṣẹ̀ṣẹ̀ bá wa jà. Gbogbo ẹ̀ pátápátá inú ni, inú lẹ̀sìn, inú níṣẹ̀ṣe. Babaláwo tó babaláwo, oníṣègùn tó níṣẹ́ tó níṣègùn, elégbòogi tó tẹ́légbòogi, ìgbà tó máa rọrùn wọ̀, pásọ̀ mi àwọ̀ náà ni, àfáà mi àwọ̀ náà ni. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ti wá amú láti lé, a dẹ̀ fi òótọ́ ṣe, àfikàn ṣe méjì, àfikàn ṣe mẹ́ta, àmú dúdú mọ́ funfun, a kàn ṣe náà ni. Wọ́n ní òwú aláǹtakùn, wọ́n ní rán ní rán, tó bá dójú omi atúká, àjàtúká àgbáàrin. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ó tẹ́ ẹ sọ yẹn ni pé ọ̀tọ̀ lẹ̀sìn, ọ̀tọ̀ ni wà, ọ̀tọ̀ ni ìṣẹ̀ṣe, bẹ́ẹ̀ ni ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àmọ́ tá bá wá kó méjèèjì papọ̀, inú ẹ̀sìn ni ìgbàgbọ́ ti jáde. Kò sílẹ̀ ẹni tó ń dé, ẹ máa gbọ́ Fábọ́rọ̀, Fámúyìdé, Ògúnbọ́ládé, Ọ̀sọ́yìnmọ́lẹ̀, Orógbósọmí, Ṣàngóyẹmí, ẹ bá àwọn pásọ̀ yẹn, ẹ máa gbọ́ kíní kan oríṣiríṣi bẹ́ẹ̀, àtàwọn àfáà, gbogbo wa la jáde nílé ìṣẹ̀ṣe, kò sẹ́ni kankan wa tí ò jáde nílé. Ó yẹ ká súnmọ́ Ọlọ́run. Ọlọ́run ló ní Ifá, Ọlọ́run ló lẹ̀pẹ̀lẹ̀, Ọlọ́run ló lògún, òun ló ní gbarúmọlẹ̀. Gbogbo tó wà lórílẹ̀‐èdè ayé, Ọlọ́run ló dá wọn. Ọ̀rúnmìlà lòun àkọ́dá ayé, Ifá lòun la ṣẹ̀dá àtọ̀run. Ìṣe Ifá tẹ́ rí ó wà nínú Quran, Sẹ́tíà ni wọ́n ń pè lórúkọ Ifá. Tó bá yẹ pé àwọn ìjọba, tó bá yẹ pé kóńgò báyé ṣe rí ni, wọn ò lè máa sọ pé ìjọba lágbára lórí oníṣègùn láyéláyé. Wọ́n ní ìjọba amúnimóògùn. Ẹni tí ò bá lóògùn gidi níjọba lè mú àmúmóògùn. Ẹbí tẹ́ rí ọjọ́ tíjọba ló wá mú èmi móògùn, ọjọ́ kẹta ni mo dá sẹ̀ríà fún wọn. Ẹni dálápá dálápá, ẹni wó lẹ́sẹ̀ wó lẹ́sẹ̀, tó mọ̀ pé irúnmọlẹ̀ kọjá lórí àpáta àfòkè. Ẹ rí, tó bá gbà pé ìṣẹ̀ṣe wà, tó ń gbà pé èèyàn wà, kò sí tí ń jẹ́ èèyàn níwájú Ọlọ́run. Ọlọ́run ló déwé tó dégbò, kò ní ká fi ṣèkà. Ẹ rí bílẹ̀ ayé ṣe ń lọ yìí, bí Nàìjíríà ṣe ń lọ yìí, ó yẹ kán gbà fún ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe náà sì máa gbà fún gbẹ̀yìn. Ẹ gbọ́ tí wọ́n ní bínú bá bírú mọ́lẹ̀, ẹ gbọ́, irúnmọlẹ̀ ló kọ́kọ́ tẹ ilẹ̀ dó. Orí omi, orí omi, ilẹ̀ omi ló gba ilẹ̀ láàyè, omi ló gbé ilẹ̀ dúró. Ẹ gbọ́ ni wọ́n lómi làákọ́ tẹ̀ ká tó tẹnu àbí wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní Ògúndé Olúbíkin Ọ̀sàkẹ́ àná, ọmọ ìyá mi àgbà. Ẹ rí òkú àjẹ́ balẹ̀ ta parapara lórúkọ tó ń pa àwọn ìyá mi àjẹ́. Tó bá jẹ́ pé wọ́n mọ̀ ni, tó bá pé ẹ̀rẹ́ lòmí, Ọlọ́run dáríjì wá. Irú èmi báyìí, tọ́mọ mi bá ń ṣe ọlọ́pàá, máa ń yọ̀ǹda ẹ̀. Ẹ gbọ́ mi, tó bá ń ṣàmì, máa ń yọ̀ǹda ẹ̀. Ẹ gbọ́ mi, torí irú mi tínú bá bí mi tí mo bá ń lọ, tẹ́nìkan bá dá mi dúró, mi ì ṣèkà o, mo lé àánú mi kẹ́yìn síbẹ̀ o. Tó bá lọ́n fẹ́ fi ka kíṣìtì mi, tí mo bá wọnú ọ́fíìsì mi, ó dọ̀hún. Ẹ gbọ́, ìṣẹ̀ṣe láì pàpà máa gbà láàyè. Ẹ gbọ́ ni wọ́n ní Ọ̀rúnmìlà, Ọ̀rúnmẹ́ni tí ó là, ó ní wá fún wa ọ̀tá nìyẹn. Ọ̀sọ́lọ́sàn àfojú kokoko, sótó méjì kì í fojú kanra wọn lóru. Àdúpẹ́ Sunday Ìgbòho, Ìgbòho òòṣà. Àwọn ká tó fọwọ́ sí làwọn orúmọ rẹ̀ fi fọwọ́ sí. Ká tó lọ́wọ́ sí lọ́lọ́run bá ti lọ́wọ́ sí. Èṣùmọ̀rè òun lọ̀gá èṣù. Torí tó ń tẹ́lẹ̀ Èṣùmọ̀rè máa ń lé lérí èṣù, agbọ́wọ́lé lórí ni. Èṣùmọ̀rè, Èṣùmọ̀rè tẹ́ rí yìí, ó máa ń bẹ Ògún lọ́wẹ̀ ni. Ṣẹ́rí Sunday Ìgbòho, Èṣùmọ̀rè ni o. Sunday àkàndá ayé ni, àkàndá kan ni, ẹni tẹ́lẹ̀ àpáta ni, tẹ́nìkan ò lè dì mú, tẹ́nìkan ò lè mú, atẹ́gùn ni. Mo sáyẹ̀nsì pé Oòduà lábẹ́ aláṣẹ wa Gani Adams, Ààrẹ Ọ̀nà Kakanfò àti Sunday Ìgbòho, tó bá ní kó máa lọ bẹ́ẹ̀, ẹ gbọ́ Sunday Ìgbòho ni ó ní wèrè apẹni tó ń wò ó. Wọn ò ṣe bí yálàyà wọn kọ́ lọ bá. Eléyìí la fi máa mọ̀ pé oníṣègùn òun ní ṣọkọ àbíkú, àfọ̀ṣẹ tọ̀rúnmìlà, ká tó fọwọ́ kàn ó ti dún, ká tó fọwọ́ balẹ̀ ó ti lọ. Àjà ni mí, ẹnìkan ò rí mi mú, mo ti dáfẹ́fẹ́, ẹnìkan ò rí mi mú, mo ti dé gìlẹ̀, ẹnìkan ò rí mi mú, bàálà ni mí. Ọjọ́ táwọn ọmọdé bá ti jẹ ewúro, ojú àwọn ẹlẹ́rùn ẹ̀ máa ń korò, ẹnìkan ẹ̀ka tinú àtàrí fún. Àwa máa ń wúre fún Sunday Ìgbòho ni. Tó bá kẹ́ ní kókọ̀la kó mú Sunday Ìgbòho, àfẹni tó bá lè sọ tó fi ẹyin ẹ̀dìyẹ ọmọ tó wà nú ẹ̀.
Ta ló lè sọ tó wà nínú ẹyin ẹdìyẹ? Ṣáko ló fẹ́ pa ní àbọ̀bọ̀? Ṣé funfun ló fẹ́ pa ní àbí dúdú? Ojú ẹ̀ ló lè rí mú. A tó wá sọ kíní kan rí pé wọ́n ní àlà kì í bólóko kú, àlà kì í bá gi wọ́wé, lójú àlà olóko á kú, lójú àlà igi á wọ́wé. Ẹ rí gbogbo àwọn tó ń tako Sunday Igboho, kò kúkú ṣépè fún wọn, kò bá wọn jà, ó ní kó má sọ pé òun ṣépè, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Kò ń ṣépè kọ́, irúnmọlẹ̀ lá bá gbogbo wọn jà pápátá. Ọ̀rúnmìlà ìbàrẹ̀ o, Ifá ìbàrẹ̀ o, òkè ìbàrẹ̀ o, àárọ̀ ìbàrẹ̀ o. Wọ́n ní ojú pọ́n kókó má sá, ọ̀rọ̀ ṣùkùnùkùn pọ́n nírè, ojú balẹ̀ mọ́ sọ, orúkọ tó ń pa àwọn ìyá mi àgbà, òkúta pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ balẹ̀, orúkọ tó ń pa àwọn ìyá mi àjẹ́, olúko àjàkó, ojú farabalẹ̀ lórúkọ tó ń pemú, ojú farabalẹ̀ lórúkọ tó ń porí, ọ̀pádìdì òrìṣà lórúkọ tó rí ń jẹ́, ìgbín kò dàgbà ni, àjàpárá kò dàgbà ni, wẹ́rẹ́wẹ́rẹ́ lọ́kọ́ jẹ, wẹ́rẹ́wẹ́rẹ́ làdá dàgbà. Sunday Igboho àgbà dàgbà. Ẹ rí ẹnìkan èrí tinú èwùsà mú dání èèwọ̀ òrìṣà. Ẹ rí ọ̀rọ̀ Sunday ti da èwùsà àti ọmọ ìyá tó wà nù ìyá kan tó wọ̀ nínú ara wọn, ẹnìkan ò ní rí mú. Àwa sọ́lé ní ìjọ́kíjọ́ bàbá, ọjọ́kọjọ́ ọjọ́kọjọ́. Ẹ rí ọ̀rọ̀ Sunday ni òròmọdìyẹ àná ló ń kọ̀ yìí, ta ló lè rí mú? Òròmọdìyẹ ti ń kọ̀, Ọlọ́run ló ní á dàgbà. Ẹ àwa ṣàdúrà fún Sunday Igboho pé ọ̀pẹ tó bá ti kú ní rójú pewé, gbogbo àwọn ọ̀tá ẹ̀wọ̀n ò ní rójú ṣayé wọn láéláé. Bí iṣu ṣe pọ̀ tó, tó bá wọ ọkọ ẹni ṣe ló máa ń ra aṣọ orí egbodó padà sórí egboro, aṣọ tó ń fi sìnkú ẹnìkan kì í kọ̀ọ̀kan, tó bá ti fi sìnkú ẹnìkan kì í fi wẹ̀. Ẹni bá rò Sunday Igboho níbi àforí ara ìgbé ni bẹ́ẹ̀ láti ṣe rí o. Ó dọwọ́ akọ́dá ayé, ó dọwọ́ àṣẹ̀dá ayé o. Mo ní wọn ìka tinú atare, ọmọdé kan ìkagún atare, àgbàlagbà ìkagún ata bàbà. Ojoojúmọ́ ní ilé ẹ̀kún ọmọ máa kún owó wọn á máa kún sówó, ìbànújẹ́ ò ní ya ọ̀dọ̀ wọn. Àtọ̀sán àtàárọ̀ ilé alákàn kì í gbẹ, ọwọ́ wọn ò ní gbẹ. Wọn á délé láyọ̀, ilé koko ní tàpárò kò àṣàkè ìbalẹ̀ kó mọ́fo. Ẹni bá sọ pé wọ́n lọ wọn ò ní délé, ẹni òun ni wọn ò ní bá nínú ilé, nítorí pé nítorí bá ti dé àdé ìdémọ́lẹ̀ ní de àìrí tinú akàn èèwọ̀ òrìṣà, koríko àbìdí kan, òyìnbó àbìdí yẹ̀kẹ̀tẹ̀, ológbò dúdú òjìgbọ̀lọ̀, olóńdẹ̀rì bọmọ lọ́dọ̀ olóoru, ìyá mi olúbíkin, bàbá mi ọ̀sán ìtóyìn, olóhùn jáde lẹ́nìí, wọ́n ní á dára, ẹnìkan ní kò ní dára, ó ní báwo ni ò ní ṣe ní dára, ifá tí mo dá lẹ́nìí tèmi á dára, tí gbogbo wọn náà dára. Ẹ rí wọn ní wọn ègbọ́jọjọ ilé àkókò mi ò gbọ́, mi ò ní gbẹ lọ́wọ́ yín. Àìrídìí olókun, àìrídìí ọlásà, àìrídìí ológèrègèrè yóò ní rídìí yín. Wọ́n ní pọ́n fìdí pọ́n sẹ́sẹ́ fìdí pọ́n, orúkọ àwọn àgbàlagbà. Ìyá mi wọ́n ní wọ́n gbá onídìí, ó ní wọ́n tẹ́ onídìí, ó lóun nínú orí ẹnìkan ìkarun orí ẹ̀ka bàtà ẹsẹ̀ ipò méje ló wà lórí tí gbogbo ayé fi ń mí, ẹ máa mí ni ẹ̀rí tẹ́ o.